Ṣé wọn náà ń bẹnu wọn? Sẹ́mi náà ń bẹnu wọn? Kí kálukú wa ká yẹra wa wò. Ta lẹni Ọlọ́run? Èèyàn ń tẹ̀lé jẹ́jẹ́ omi nípa ẹni Ọlọ́run ni. Gbogbo wa sì lẹni Ọlọ́run tó rà lẹ́ni Jésù dá. Àmọ́ ìjẹ́ni Ọlọ́run kálukú yàtọ̀ ọ̀tọ̀. Bàbá wa ní lágbájá nínú ẹni Ọlọ́run alágídí ni, àwọn ànábì Ọlọ́run tó lágídí náà bẹ. Ẹ gbọ́ àbá. Bàbá mi lágbájá á kéékọ́ kéékọ́ àbúbá ti bí ọ̀rọ̀ òdodo ní ìjà lé lórí, kìí sọ̀rọ̀ ọ̀rọ̀. Pé kò gbà kò ní gbọ́, ẹ fi ilẹ̀, ànábì Ọlọ́run náà ń bẹ tó lágídí. Nínú wọn lànábì Musa wà. Nínú gbogbo paríparí ẹni Ọlọ́run parí sùúrù fún láyé, òun náà lànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àmọ́ ẹ̀jẹ̀ wa bí wúra wa léèrè, ta ló wá dàbí ànábì nínú wa? Ta ló dàbí ànábì nínú sí? Ta ló dàbí ànábì nínú ọ̀rọ̀? Ta ló dàbí ànábì nínú rìn? Ta ló dàbí ànábì nínú wa? Bàbá wa mà pé kò sí wà ànábì lẹ́yìn Ọlọ́run, ìjà yóò bá ànábì.
Sallallahu alaihi wasallam.
Kí lọ́lọ́run ní afẹ́kù sí ibi àti bẹ̀rẹ̀ nu? Dáadáa tẹ̀mí ò rí ṣe lánàá, bóyá lọ́lọ́run fi sẹ́mi pé kí n ṣe lè. Bóyá mo ṣàbùrú fún yẹn kan lánàá, lọ́lọ́run fi sẹ́mi pé aburú tọ́ sí lọ́ọ́ tún ṣe. Torí ijọ́ tẹ̀dá ó bá kú, kọ́dà ẹ̀dá lè máa ṣe Allahu Akbar kó kú. Káwá rò pé torí pé ń kírun lọ́wọ́ pẹ̀lú àlùjánnà.
Allah.
Ẹ má fojú wo pẹ̀lú àlùjánnà. À ń kírun àkú lọ́wọ́ ní àá, ìyá ń kírun lọ́wọ́ ní kú wọlé dé. Ta ló máa ti bẹ nínú àníyàn rẹ̀?
Allah.
Iye èèyàn tó tẹ̀ mọ́lẹ̀ kọjá, ta ló máa jẹ̀ máa? Ṣé bá a jọ kírun ni ẹlòmíì tó fẹ̀ yín rìn wọlé?
Allah.
A jọ kírun ni ẹlòmíì ẹ̀bọra nínú òkú.
Allah.
Sọ́dọ̀ wọn wà gbàgbé àyè yìí ni. Ẹ jẹ́ yóò bọ́ ànábì dáadáa. Níbo wọn kù sí, mo ni wọ́n kù sí. Ààrẹ ni tí ò kí kẹ́kẹ́ níjọ́ tí ó sì kú ọpẹ́ la ilaha illallah. Àti rí tó méjì mẹ́ta lẹ́nu ìgbà táwa náà dáyé. Wọ́n wá ní kí ló fi bẹ́ẹ̀, wọ́n ní nígbà báyìí, ìgbà báyìí ló ṣe, ìgbà báyìí ló ṣe, ìgbà báyìí, ìgbà báyìí ló ṣe. Àtìlẹ́yìn ó kírun tí wájú ẹ̀ yọ kókó tó jẹ́ pé tó kú, ó ní ẹran kan ní ìjẹ̀mọ́.
Allah.
Ẹ dákun, ta lẹni Ọlọ́run? Ẹ má jẹ́ akara wa kún kankan. Bàbá lówó ká yẹpẹrẹ ara wa bá ní kankan. Bàbá nímọ̀ ẹ yẹpẹrẹ ara yín bẹ́ẹ̀ ní kankan. Èmi máa ń bọ̀ kí làpá kí là kí lóore tí ń bẹ fẹ́ ní onímọ̀ láyé. Gbogbo èèyàn wá ń bọ̀ wá ṣe àwọn àbá wa ń bọ̀. Ẹ̀ àbá tí wọ́n wá ń sọ pé ọ̀rọ̀ onímọ̀ láyé, àwa rẹ̀ nìkan tó tẹríba fún.
Allah.
Ẹ jẹ́ yóò bọ́ ànábì dáadáa. Níbo wọn kù sí, mo ni wọ́n kù sí jàmá. Ọkùnrin fẹ́ lọ onímọ̀ tí gbogbo ẹgbẹ́ bàbá rẹ̀ ti fún ọ létí, wọ́n sì ń tẹríba fún ọ, tó kò rẹ́ nìkan tó tẹríba fún. Ó burú fọlọ́wọ́ tó lówó ogún èèyàn tí ó sì ṣàánú ẹnìkan.
Allah.
Wọ́n tún wá ń bọ̀ níwò olówó, ìwọ àfa, ìwọ onímọ̀, ìwọ alágbára, wọ́n tún wá ń bọ̀ pé ẹnìkan fẹ́ sórí ire ládùúgbò, ìwọ lọ tún wá sáré lọ bẹ̀ pé kì í sọ ọmọ dáadáa.
Má ṣàánú ẹ̀.
Ẹ má ṣàánú fún, kì í sọ ọmọ dáadáa. Ǹjẹ́ wọn mọ ibi tó máa tiẹ̀ ó dé jẹ̀mọ́? Níjọ́ tọ́mọ rẹ náà bá débi tí wọ́n ti ṣàánú rẹ̀, wọ́n sọ pé kì í sọ ọmọ dáadáa. Kàmá tu dínú tu dáhùn, akamanta amúdé tujisa, akamanta sira ọ̀tà sọ̀. Àbá ní àyígbà àlùbọ́sà kówó ẹ̀kọ́ níta bá gbẹ̀ náà náà padà ká. Bá a sì ṣe jẹ gbèsè là á ṣe san. Ẹ jẹ́ àṣẹ dáadáa o. Olówó, ẹ má rò pé bí táyé yín pín sí náà nù. Àìmọye olówó tó ti tọrọ bárà lé o.
Allah.
Alágbára, ẹ má rò pé yín lọ́lọ́run o. Àìmọye alágbára tó dọ̀rẹ́ lónìí tán aláṣẹ o. Onímọ̀, ẹ má rò pé bí tó táyé yín dé náà nù o. Ẹ̀rẹ́ tí tọ́tà bá kú, gbogbo mọ́tà àti ẹ̀wá ní kí ló wà padà sí mọ́. Bí wọ́n mú ọmọ kòtò ọmọ mọ́. Bí wọ́n ń jẹ́ ọdẹ ìkẹ́lẹ́ ọmọ mọ́.
Allah.
Wọ́n á ní ẹ sáà mọ́ mọ́bẹ̀ ẹ̀rọ mọ́bẹ̀ náà. Kí ló padà kú wá? Dáadáa tá a bá ṣe ni o.